Because Ọ̀yọ́ ò nísinmi bẹ̀rẹ̀ ayé wọn, Ọ̀yọ́ ò ráyé lò níbẹ̀rẹ̀ ayé wọn. Báwọn Ọ̀yọ́ Mèsì tán jáfọba jẹ, bọ́n ṣe ń pa àwọn ọba wọn jẹ fúnra lára wọn náà lógún kan tàbí kejì ńlọ́ndọ̀ Ọ̀yọ́ ríboríbo. Kò sí Aláàfin tó ní blood relation with Odùduwà. Bẹ́ẹ̀ bá wá ní aráláàfin tó dé adé góòlù, Aláàfin èwo ló dádé góòlù? Rárá àti rárá, Odùduwà ò bí ọ̀kan bí kankan. Ẹ rí ìbéèrè padà nílé yín. Ọ̀yọ́ tó strong lọ́yọ́ lé, Ọ̀yọ́ Àtìbá yóò strong kankan mọ́. Àwọn tó wà ní Ìbàdàn, wọ́n yìí sọmọ Ìbàdàn. Àwọn jagunjagun tá à ń pè ní jagunjagun Ìbàdàn lónìí, nígbà yẹn, lọ́dún náà lọ́hùn, ní gbogbo ọdún náà lọ́hùn, kò sọ ọmọ Ìbàdàn tí ń bẹ láàrin wò tó nǹkan. Àwọn ìlú oríṣiríṣi ni wọ́n. Ilé Ifẹ̀ kan kò kó òbí tí Ilé Ifẹ̀ wà lónìí. Ilé Ifẹ̀ tó wà yìí náà ní Ilé Ifẹ̀ wà láti bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀. Ẹnikẹ́ni tí bá ti ń bú orírun rẹ̀, tí ń tàbùkù orírun rẹ̀, ó ń sọ fún wa wípé òun ò nípìlẹ̀.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Ǹjẹ́ àárín ọmọ Yorùbá yóò wà lè rójú báyìí, níbi tí àwọn kan tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́ ti kọ́ sórí ayélujára wípé àpèrè Ọọ̀ni kì í ṣe àpèrè ọmọ Yorùbá tòótọ́? Ó náà ni àwọn ọmọ Yorùbá kan tí wọ́n wá láti ìlú Ọ̀yọ́ ti kọ́ sórí ayélujára wípé àpèrè Oòduà, àti pé Oòduà gangan kì í ṣe ìran ọmọ Yorùbá, wípé àtọ́rìnwá ó náà ni Odùduwà jẹ́, pé kò sí lára àwọn tí wọ́n tẹ ilẹ̀ Yorùbá dò. Ó náà l'Awíkòkó ti wá jáde tì wọ́n wípé irọ́ gbà ní nǹkan tí wọ́n ń pa. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún, bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú fọ́nrán kan náà ni àwọn ọmọ Ọ̀yọ́ títẹ́ kínní ọ̀hún sórí ayélujára tí wọ́n sọ wípé ìdí tí Aláàfin fi ń dé abetí ajá ni wípé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó ní Aláàfin ti ń dé adé idẹ, ìyẹn adé góòdì. Ó náà ni Awíkòkó ti wá bí wọ́n pé bẹ́ẹ̀ bá sọ pé Aláàfin dé adé góòdì láyé ìgbà náà, níbo ni wọ́n ti rí góòdì ọ̀hún? Ta ló ṣe góòdì ọ̀hún? Alágbẹ̀dẹ wo lóhùn? Wọ́n wá sọ nínú ọ̀rọ̀ wọn wípé níṣe ni àwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn ni wọ́n jí góòdì ọ̀hún gbé, fi jẹ́ sí pé ìlú Ọ̀yọ́ lónìí, àbètí ajá ni wọ́n ń dé. Awíkòkó ti wá sọ pé láti ìpìlẹ̀ wá, Aláàfin ò ládé, adé aládìkún náà la gbà Aláàfin. Ló fi jẹ́ sí pé títí di òní ní ìlú Ọ̀yọ́, wọn kì í dé adé, abetí ajá ni wọ́n ń dé o. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ọba pátápátá nílẹ̀ Yorùbá ní ń dádé, bẹ́ẹ̀ ni Aláàfin ò ládé. Ó wá sọ fún wọn pé irọ́ pátápátá gbáà ni wọ́n ń pa, wípé níṣe ni wọ́n fi adé idẹ òun adé fún Aláàfin táwọn òyìnbó aláwọ̀ funfun sì gbà lọ. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ tí Awíkòkó tuntun mo fẹ́ kẹ́ gbọ́ nínú fọ́nrán yìí. Bọ́bá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbẹ̀júlòlùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀, ẹ já bá yín dọ̀rẹ́, kẹ́yìn náà ó bá wa dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já ṣe àìtò àwọn ẹja pé kálé ohun tí àwọn Ọ̀yọ́ ń sọ wípé Ọọ̀ni kì í ṣe ojúlówó ọmọ Yorùbá. Ẹ já máa bí tó ọ̀hún bọ̀.
N táwọn òpònú ìsọ ni wípé Ọọ̀ni kì í ṣe ẹ̀jẹ̀ Odùduwà. Wọ́n ti ẹ̀ lọ́ọ̀ni ọ̀tán mọ́ Odùduwà. Nǹkan fi ìta rèé o. Is Ọọ̀ni a true descendant of Oòduà as they claimed? Below details are to enlighten the people of Yoruba land who do not have proper knowledge of history to think about. There is nothing for us to think about. We know the real history. A dẹ̀ gbọ́ distortion tí yín náà. If truly Ọọ̀ni is a descendant of Oòduà, Ọ̀jájá one, popularly known as Ayikiti nínú Àrán, was brought from Òpópó Lábìrán quarters in Ìbàdàn. Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ló sọ nínú fídíò tán fi ìtànjò ní tá a pín wẹ́lẹ́wẹ́lẹ́ tá a gbé wá sójú ìwòran yín. Òpópó Lábìrán quarters in Ìbàdàn by the order of Aláàfin Adélú Agúnlóyè, who ordered Basọ̀run Ògúnmọ́lá Òrìṣàgúnràn to resettle the new Ile-Ife in the year 1860, more than 100 years that they have become refugee of war at Òkè-Igbó, Ondo land. Àwọn tó sọ̀rọ̀ yìí tàbá àwọn tó ṣàkọọ́lẹ̀ táwọn lọ mú, torí mo rí i pé àwọn ọmọ kéékèèké làwọn ọmọ tí ń sọ̀rọ̀ yìí, òye ilé ayé lébele kò yé wọn. Lọ́kàn wọn, wọ́n fẹ́ gbìjà Ọ̀yọ́, wọ́n fẹ́ gbìjà Aláàfin. Wọn mọ̀ pé àwọn ń damage Ọ̀yọ́, àwọn ń damage position Aláàfin, throne Aláàfin, pẹ̀lú rádaràda tí wọ́n ń sọ yìí. Ọmọ tó ní màmá ń wọlá, ọmọ tó ní bàbá ń olówó lọ́wọ́, ẹnu ẹlẹ kò sí yẹn. Àwọn bàbá wa ní kò sí alágbàpọ́n kan Tí yóò pọn ọmọ tó bú mọ̀mọ́ ẹ̀ lẹ́yìn tàbí tó bú bàbá ẹ̀ lẹ́yìn ló jẹ́ kí wọ́n sọ pé ó sorí pààlà, ó sàtàrí pòóló, àkọyìn sí ìyẹ́ ẹni ò gbọ́dọ̀ panilẹ́rìn. Odùduwà bí Ọ̀kànbí. Ògún ló bí Ọ̀kànbí, Ọ̀rànyàn yìí náà sì lọ̀kànbí. So now, Ọ̀kànbí náà lọ̀rànyàn. Ọmọ mélòó, èèyàn mélòó ló wá tara Ọ̀rànyàn jáde tẹ́ ẹ fi lè sọ wípé ìran yín ló sì ń jọba lọ́yọ̀ọ́ lónìí, tí ìbá sì ràn Tápà, tí ì sì ràn Ìbàrìbá? Bó lẹ ṣe fẹ́ proof ẹ̀? Torí pé àwọn Ọ̀yọ́mèsì, Ìbàrìbá, Tápà ni wọ́n. Àwọn nílẹ̀ wọn, àwọn náà ń ṣètò ìlú, àwọn náà ń fọba jẹ, àwọn náà ń yọba lóyè, àwọn náà ń fọba lé, àwọn náà ń pọba láyé ọjọ́ wọn àná. Nbolẹ̀ tí wàá tán mọ́ Oòduà ẹlọ́ràn bíyàn bí dàda Àjùwọ̀n, Àjàká Àjùwọ̀n, ó bí Ṣàngó, Ìlàjàká jọba, Ṣàngó jọba. Ọmọ Ṣàngó òwú ló tún wá jọba? Ǹjọ́ ọmọ Ṣàngó kan jọba? Sọmọ dàda wá jọba àbáwọn òbí mọ? Ntí ọ̀rẹ́ wa sọ, ó ní the lineage of Aláàfin is not distorted. Ọ̀rẹ́ wa, lineage Aláàfin ló wà most distorted, kò wá straightforward níbì kankan. Ìran kan ń parẹ́, ìran mi ń dìde. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ilé tọ́jà Àtìbà nìkan ló wá ṣẹ́kù ní gbogbo Ọ̀yọ́ tó fi di pé òun ló wá lọ lú mi. Àwọn ìran tó kù títí ń jẹ Aláàfin bọ̀ ńkọ́? Ńbo nìran Àwùlẹ̀ wà? Ńbo nìran Olúewu wà? Àwùlẹ̀ pẹ̀lú ìwádìí àrọ́bà tán fílẹ̀ wípé bọ̀gúù ló máa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wádìí ló fi hàn bẹ́ẹ̀. Kí nìdí tó rí bẹ́ẹ̀? Bákan náà ni gáà gáà. Kí ni ìtumọ̀ gáà ní orúkọ ìran káàárọ̀ òjíire? So èwo ni wọ́n tan mọ́ ń bẹ̀? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, èwo lẹ tan mọ́ ń bẹ̀? Òye yé mi, mo lè fọwọ́ ẹ̀ gbáyà. Kò síran tó wá láti Ilé Ifẹ̀ láàrin yín mọ́. Ẹ trace lineage yín padà sí Tápà, sí Bọ̀gú, sí Ìbàrìbá, sínú pé generally sí Fúlàní, sí Mali. Ẹ má trace ara yín, ẹ má trace ara yín gbafẹ̀ wá mọ́. Ẹ má máa sọpọ̀ ọ̀ràn ọmọ Ọ̀rànyàn ni. Ẹ yìí sọ ọmọ Ọ̀rànyàn o. Ọ̀rànyàn kan tẹ Ọ̀yọ́ dó ni. Ọ̀rànyàn tẹ Ọ̀yọ́ dó fáwọn tí ó gbé Ọ̀yọ́ ni. Ọ̀rànyàn padà kúrò lọ́yọ̀ọ́. So tó bá possible, gbogbo ní tẹ́ ẹ bá sọ àfún lésì. Tí ó bá dẹ̀ ká fún lésì, àní fún lésì. Ẹnikẹ́ni tí bá ti ń bú orírun rẹ̀, tí ń tàbùkù orírun rẹ̀, ó ń sọ fún wa wípé òun ò nípìlẹ̀. Ó ń sọ fún wa wípé òun ti sọ ìpìlẹ̀ nù. Ó ń sọ fún wa wípé ọmọ àlè lòun. Because mi ì mọ odidi 100 ọdún tí Ilé Ifẹ̀ fi kúrò nílé Ifẹ̀ tán wà lókè gbó. Àwọn tó lọ tẹ̀dó sí Ìgbò, àwọn ni wọ́n dúró lókè Igbó tẹ́lẹ̀. Ilé Ifẹ̀ kan kò kó òbí tí Ilé Ifẹ̀ wà lónìí. Ilé Ifẹ̀ tó wà yìí náà ní Ilé Ifẹ̀ wà láti pẹ̀lẹ́ láti pẹ̀lẹ́ láti bẹ̀rẹ̀. Torí tó bá jẹ́ òótọ́ làwọn òpònú yìí sọ. Èèyàn sá kú òfogun, ó lọ sí àyẹ̀ òkè gbó. Wọ́n wá ní kéèyàn kan lọ rè kó wọn wá. Ọwá ẹsẹ̀ ń kó wọn bọ̀ látòkè gbó, ségbà náà lọ ẹsẹ̀ wá jọba lé wọn lórí. Ọ̀jájá àkọ́kọ́ ti Sayíkítí, ìgbésẹ̀ tí Ọ̀rànmíyàn gbé, òun náà ló náà gbé. Ọ̀rànmíyàn gbọ́ pé bu ọba ṣòfò, Wọ́n fọba lò fún aláyé mọ́rẹ́ sí eléyìí kéré sí mi, tó bá fi mú, tó bá fi lè wà lórí àpèrè, àpèrè náà tọ́ sí mi náà ló fi wálé. Àpèrè ṣòfò ló mú Ayíkítí wá sílé Ifẹ̀. Gbogbo àrọ́ǹda àtàn pé wọ́n ní kó lọ kún ẹ wá látòkè igbó kan, àlọ́ ni bí àsọ̀rẹ́ wa kan, àlọ́ ni èyí yìí ṣètàn. So wá ní, so where do Ọ̀jájá one and Ọ̀jájá two relate with Odùduwà if the first Ọ̀jájá one was brought from Òpópó Lábìrán quarters in Ìbàdàn? Now, òye tí òye òpònú yìí ni pé àwọn tó wà ní Ìbàdàn, wọn yìí sọmọ Ìbàdàn. Àwọn jagunjagun tá à ń pè ní jagunjagun Ìbàdàn lónìí, nígbà yẹn, lọ́dún náà lọ́hùn, ní gbogbo ọdún náà lọ́hùn, kò sọ ọmọ Ìbàdàn tí ń bẹ láàrin wò tó nǹkan. Àwọn ìlú oríṣiríṣi ni wọ́n. Gbogbo wọn, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti wá, including Ọdẹ́rìnlọ tó ṣẹ́gun Fúlàní lÓṣogbo, tó wá láti Ìbàdàn. Ìbàdàn, ọmọ Ìbàdàn kọ́nà, ọmọ Ifẹ̀ ni. Àti Ifẹ̀ níyà àti bàbá ẹ̀ ti lọ sí Ìlọrin, àti Ìlọrin lóyin, torí pé ó lágbára láti jagun láti kékeré ni wọ́n ló fi lọ Ìbàdàn. Bẹ́ẹ̀ bá mọ̀ tán, Yorùbá ní tọmọdé ọba mọ̀ tán máa lọ dọwọ́ ìyá òun sẹ́yìn ò ní ìyá mọ́ ni ẹ̀ lágbàǹlé mọ́. Ẹ mọ̀ tán, ẹ ráwọn àgbàrí bá kí wọ́n ṣàlàyé fún yín, kí wọ́n sọ̀tàn fún yín, kí wọ́n sọ fún yín pé kẹ́ má dojú tàn rú. Ibi táwọn àgbà abẹ bá ti rídìí rìkí sí, báwọn ọmọdé wọn ṣe máa ń ṣe káàkiri nù, torí pé àwọn àgbà tá a lè sọ pé kẹ́ lọ bá gan ní fún yín ní tànkìtàn, àwọn gan ni wọ́n ń pọ́nrọ́ léwé tán gbérọ́ lárugẹ, àwọn gan ni ò fẹ́ sòótọ́. Ọ̀yọ́ tó strong lọ́yọ́ lé, Ọ̀yọ́ Àtìbá yóò strong kankan mọ́. Now, wá ní another Ọọ̀ni Abẹ́wé Láǹdẹ́rìn Ọlọ́gbẹ́ńlá and others were known to have no blood relation with Oòduà. Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Ìwọ àti wọ́n jọ tán ni ẹ̀yin ọmọ èjì nánà. Ṣé bàbá tiẹ̀ lọ́wọ́ àrílẹ̀tì mọ́ Oòduà? Ẹ̀yin ọmọ Bọ̀gú, ṣé ẹ̀ tán mọ́ Oòduà? Sẹ́yìn lè tán mọ́ Oòduà? Ẹ̀ mọ̀ gbọ́dọ̀ òpònú o. Wá ní above shows that even if genetic examination is not carried out, several Ọọ̀ni cannot be traced to Odùduwà as they claim. Gbogbo Ọọ̀ni ńlá lè trace padà sí Oòduà. Wọ́n sì mí gbọ́ o, àwọn ọmọ Odùduwà nìkan kọ́ ni wọ́n jẹ́ Ọọ̀ni o. Àwọn èèyàn pọ̀, àwọn ọmọ Ọ̀rúnmìlà ń bẹ. Ọ̀rànmíyàn yín tó wá jẹ kì í sàsọmọ Odùduwà, ọmọ Ògún ni. Àwọn ọmọ Bàtálá ń bẹ ń bẹ, ọmọ Ọ̀rúnmìlà ń bẹ ń bẹ, ọmọ Ọ̀rànfẹ̀ ń bẹ ń bẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wá ní the Aláàfin lineage has no intruding activity from Oòduà, Ọ̀kànbí, Ọ̀rànyàn and up to the present Aláàfin. Mistake ńlá ló ṣe, torí pé ọ̀rọ̀ àgọ̀ ni. Kò sí Aláàfin tó ní blood relation as far as I'm concerned with Odùduwà rárá àti rárá. Odùduwà ò bí Ọ̀kànbí kankan. Ẹ rí ìbéèrè padà nílé yín, kí ló dé tọ́mọ wọn ọ̀jọba? So ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Tí n bá padà dé, àjọ wa mú nǹkan lẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ bí tí ẹ ti tẹ́ ẹ ti rò pé Ọ̀ọ̀ni ọ̀tán mọ́ Odùduwà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ tọ́jọ́ Ọ̀ọ̀ni, ọmọ Odùduwà, ọmọ Ọ̀rànmíyàn tẹ́ ń sọ ìwà nínú wọn. Lineage blood Ọ̀rànmíyàn wà nínú wọn. Ọ̀rànmíyàn ti kó ìran tiẹ̀ kúrò lọ́yọ̀ọ́. Ẹ̀yin tẹ́ ẹ kù ń bẹ̀, Tápà, Ejinana, Bàbó, Ìbàrìbá, Bọ̀gú, àrílára yín tó jẹ́wọ́ pé Málì làwọn ti wá, nìran baba ńlá baba àwọn ti wá. Ìran Fúlàní bẹ́ńbẹ́ láàrin yín dáadáa. Ọ̀rọ̀ nípa adé góòlù tó sọnù lọ́yọ̀ọ́ ni mo wá sọ nípa rẹ̀. Ọ̀yọ́ ní àwọn ládé góòlù, adé góòlù ọ̀hún wá rèé, wọ́n láwọn èèbó amúnisìn ló kó lọ. Wọ́n ládé góòlù ọ̀hún bíi 16 ni. Well, ló ní inú ìlú àwọn afọ́jú olójú kan ní ìjọba ń bẹ̀.
Eléyìí àti ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni propaganda táwọn Ọ̀yọ́ ń pín lórí ìtàkùn ayélujára. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, kí láà ṣe fọ́yọ́? Ọ̀sẹ̀ wo láfọ̀yọ́ gún? Ṣé bọ́ yóò ṣe máa bá lọ náà rèé kí wọ́n máa ju lámbà alẹ̀ fún wa ní gbogbo ìgbà? Ọ̀yọ́ làbá máa pè ní irọ́ pọ̀. Eléyìí ò kì í ṣàwàdà. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. The Golden Crown of Oyo Kingdom was reportedly stolen by the British in 1895. 18 kìíní 1895. Mọ̀ ń bọ̀ kí n wá yọ lọ́kọ̀ọ̀kan o. During the colonial occupation of Nigeria, this historical context explains why successive Alaafins ruler of Oyo have often worn the fìlà abetí ajá cap instead of the traditional crown. Details of the stolen crown, date of theft. The crown and approximately 16 other gold-plated beaded crowns and artifacts were taken during a raid on the Oyo Palace in November 1895. Location: The primary stolen crown is believed to be held in the United Kingdom, with some sources mentioning Buckingham Palace or other colonial collections. Significance: The crown is considered a sacred symbol of power, cultural identity, and spiritual authority for the Yoruba people. The loss remains a deeply emotional wound for the Oyo people. Repatriation efforts. Current status: There is no authentic traditional crown within the Oyo Palace today. Recently installed Alaafins have publicly pledged to work towards the return of the stolen artifacts. The push for the return of the Oyo crown is part of a larger global movement for the repatriation of looted African artifacts, following the successful return of numerous Benin bronzes to Nigeria from various Western museums and governments. Now, ẹ jẹ́ á kọ́kọ́ béèrè wípé kápẹ́ lóòótọ́ ń làwọn èèbó gbádé lọ pẹ̀lú àwọn ère lóríṣiríṣi tí tán bá dá padà lónìí, ńlọyọ́ ṣẹ̀ṣẹ̀ dé adé. Ok, ibo lọ̀yọ́ wà nígbà yẹn tí wọ́n fi ládé góòlù? Ńbo ni góòlù wà lọ́yọ̀ọ́ tí wọ́n fi góòlù sí adé? Àwọn ìbéèrè yẹn ń fẹ́ ìdáhùn látọwọ́ àwọn ọmọ Ọ̀yọ́. Ó ṣeé ṣe kọjá àwọn èèyàn péréte ló wà nídìí irú ìròyìn ẹlẹ́jẹ̀ báyìí, irú irọ́ ojúkorojú báyìí, ṣùgbọ́n kò ní ṣàì lọ́wọ́ àwọn oní propaganda nínú. Now, ìbéèrè tá a béèrè lọ́wọ́ àwọn Ọ̀yọ́ àkọ́kọ́ ni pé Ọ̀yọ́ èwo wọ́n ń sọ ń pa rẹ̀? Sọ́yọ́ lé ní àbọ́yọ́ Àtìbà? Torí pé Ọ̀yọ́ lé wó, Ọ̀yọ́ lé fàya ní 1835, wọ́n dẹ̀ ní 1895 ń làwọn èèbó amúnisìn ni wọ́n kó adé àwọn lọ. Òye tó yé mi gbà yẹn ni wípé àwọn èèbó ti ń ṣèjọba lórí Nàìjíríà as at then. Mi ìdẹ̀rù wípé Ọ̀yọ́ nìkan lọ́ládé tó fi jẹ́ pádé Ọ̀yọ́ nìkan wọ́n máa kó. Àwọn èèbó tó dé ńgbà náà, kò sí nǹkan tí wọ́n fẹ́ fadé ṣe, kò sí nǹkan tí wọ́n kó ń palace ẹnìkankan, àfi tẹ́ ẹ bá pààrọ̀ fún wọn, tẹ́ ẹ tà fún wọn. Èèbó lọ́gbọ́n àti gbà lọ́wọ́ yín, èèbó ọ̀rà ni tàbí kí wọ́n fún yín ní nǹkan míì pààrọ̀. Ń ṣe pé bóyá òyìnbó dédé ń wọ palace kan, kí ni mẹ́mẹ́ adé ìrùkẹ̀rẹ̀ ọ̀yẹ́ ẹ̀kọ́, kí ni mẹ́mẹ́ èrè ni ọ̀yẹ́ ẹ̀kọ́, ẹ máa kó, ẹ máa kó. Kò síbi tí àkọsílẹ̀ rẹ̀ ti wà ńlẹ̀ káàárọ̀ òjíire lónìí báwọn òyìnbó kan dédé dé, wọ́n dẹ̀ ń wọ palace, wọ́n dẹ̀ ń kó gbogbo nǹkan rí ń bẹ̀. Rárá o, gbogbo nǹkan gbà lọ́wọ́ àwọn baba ńlá baba yín, wọ́n fi nǹkan kan pààrọ̀ fún wọn. Trade by barter ni, exchange. Bí kan gba ẹrú mẹ́ta kan fún wọn ní comb tó máa fi yarun, bí kan gbẹrú márùn-ún kí wọ́n fún wọn ní gíláàsì kékeré tí wọ́n máa fi wojú, bí kí wọ́n gbẹrú 10 kí wọ́n fún wọn ní láńtà tí wọ́n máa fi taná ẹlẹ́yin, bí kí wọ́n gbẹrú 20 kí wọ́n fún wọn níbọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sílẹ̀ tí èbó fi agídí gbà lọ́wọ́ wa, because òyìnbó ò kógun direct jà wá ní Nàìjíríà o. Ìjẹ̀bú nìkan ni wọ́n face nínú tàntà gbọ́ pé wọ́n kógun jà yàn. Ìjẹ̀bú nìkan ni wọ́n face pẹ̀lú ogun, torí pé Ìjẹ̀bú dẹ̀ resist àwọn oníṣẹ́ wọn, wọ́n jẹ́ kán kọjá lórí omi. So bọ́yọ̀ bá fẹ́ parọ́ kọ́yọ̀ ọmọ tọ́yọ̀ fẹ́ pa ṣé lọ́yọ̀ Àtìbá yìí náà ni wọ́n ti. Because now, àwọn ìbéèrè yìí ń fẹ́ ìdáhùn látọ̀dọ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn nǹkan tá à ń rí lórí ìtàkùn ayélujára, ó túmọ̀ sí pé ẹ̀kan jó mo kùnà mo sì náà ni. Ntẹ́ tó wà lórí ẹ̀mí ni pé ẹ sáà kàn fẹ́ da gbogbo ẹ̀rú papọ̀ mọ́ra wọn, ká ẹ pé ká dàrú, Bọ́ kàkà kọ́mọdé pamíláyò máa sòjóró. Ẹ nítàn kankan rárá rárá tó lè bá àkẹ́nìtì jùpá lẹ́ńpáyà àǹkáwọn èèyàn lẹ́rú. Ẹ wá bẹ̀rẹ̀ sí móríṣiríṣi nǹkan jáde. Now, ńbo lẹ ti fẹ́ rí 16 golden plate crown? Ńbo lẹ ti fẹ́ rí? Ẹni àwọn òyìnbó, àwọn Bìrìtìkó, àwọn wọn kó. Báwo ni adé àti plate ṣe, bó ló ṣe relate? Kí ni relationship ti ń bẹ láàrin wọn? Ok, ńbo lẹ́yìn ti rí adé góòlù? Ńbo lẹ ti rí? Ọ̀sọ̀ yóò nísinmi bẹ̀rẹ̀ ayé wọn, Ọ̀yọ́ ò ráyé lò níbẹ̀rẹ̀ ayé wọn. Báwọn Ọ̀yọ́ Mèsì tán jáfọba jẹ, bọ́n ṣe ń pa àwọn ọba wọn jẹ fúnra lára wọn náà lógún kan tàbí kejì ńlọ ń dọ̀yọ́ ríboríbo tọ́yọ̀ wá dẹ alárìnkiri. Ọba bíi mẹ́rin àbí nǹkan ló kú sígbò. Ìgbà wo wá lè bó wá kó náà gbádé adé góòlù? Ńbo lẹ ti rí góòlù? Ńbo lọ̀yọ́ ti rí góòlù tó yẹ sadé? Bóun náà ṣe fadé ṣe, bóun náà ṣe fi góòlù sadé? Ta ló gbé lérí? Bẹ́ẹ̀ bá wá ní aráláàfin tó dé adé góòlù, Aláàfin èwo ló dádé góòlù? Ńbo lẹ ti rí góòlù? Kí lẹ epo góòlù tẹ́ ẹ fi lè fi ṣe adé? Alágbẹ̀dẹ èwo ló ṣe é nígbà náà tó rókọ rí ọ wà lákọọ́lẹ̀ yà alágbẹ̀dẹ kan o ńlẹ̀ káàró òjìrè o, ó ṣe adé góòlù, ó kọ rí ọ wà lákọọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ńbo lẹ ti rí góòlù lọ́yọ̀ọ́, ńbo góòlù wà lọ́yọ̀ọ́ tẹ́ ẹ fi ṣe adé? Then torí pé nínú ìtàn káàró òjìrè, àwọn adé tá a ti máa ń rírí, tá a gbọ́ ìtàn nípa rẹ̀, lẹ́yìn adé àrè tó jẹ́ ìyá adé, a máa ń rí ọ̀pọ̀lọpọ̀ adé onílẹ̀kẹ̀, a máa ń rí ọ̀pọ̀lọpọ̀ adé sẹ́sẹ́ fún, a máa ń rí adé àlárì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi adé ló wà, gbogbo ẹ̀ ló sì nítàn tóbi. Ńbo wá ní Ọ̀yọ́ ti rádé góòlù? Ó yẹ kí wọ́n sọ fún wa. Ẹni torí ẹ̀ ni àwọn baba ńlá baba yín ṣe máa ń dé abetí ajá. A ti sọ̀dí táwọn baba ńlá baba yín fi ń dábetí ajá àti bí wọn ò ṣe ládé tán fi ń kì wọ́n ládé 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 ọ̀lá ládé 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 Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin. A ti sọ bádé aládìkún ṣe dọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ṣe gbà á, bẹ́ẹ̀ ṣe ní kí aládìkún fadé ránṣẹ́ sí, bó ṣe fi ránṣẹ́ sí, bẹ́ẹ̀ ṣe dádé padà mọ́, bádé yín ṣe sọnù lójú ogun, bẹ́ẹ̀ tẹ́ fi ládé mọ́. So ntí yóò mú ìdàgbàsókè wá ní ká máa sọ, torí gbogbo eléyìí tẹ́ tún sọ lẹ́nu yìí, ẹ ti ń jẹ́ kó yé wa wípé lóòótọ́ lóòótọ́ lẹ̀ ládé, because nígbà tẹ́ bá sọ pé torí pé wọ́n kádé kan lọ ní 1895 làwọn ọba tí ń jẹ́ fi ń dé fìlà bíi ti ajá títí dòní, ó túmọ̀ sí pé ìládé náà ni. Ẹ ti agree pé ìládé náà nìyẹn. So kí wàá ní bí nínú ńgbà tẹ́ ẹlẹ́nìkan ń kira rẹ̀ pé ládé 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 Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin, bádé ìran bàbá òun lè gbà fáláàfin. Ẹ̀yin gángan ti testify sí pé lóòótọ́ lóòótọ́ lẹ̀ ládé. Now, ẹ wá ń sọ̀rọ̀ nípa Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn kì í ṣe direct son of Odùduwà. Bóyá lẹ́mi léyìn, Ọ̀rànmíyàn ò dẹ̀gbádé kò nílé Ifẹ̀, because àwọn èèyàn kan nígbàgbọ́ wípé ọ̀rọ̀ kan tiẹ̀ ń bẹ tá a máa padà sọ tá a fi ṣàlàyé nípa eléyìí o, torí pé Ọ̀yọ́ ọ̀dà ń kékeré. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn tí ń gbé jáde, ẹnìkankan lè má ràn wọn o, ó lè já àwọn wọn ránra wọn o, ṣùgbọ́n àwọn máa sọ fún wa wípé propaganda ni and they don't need it, torí gbogbo rádàdà tó ń ṣe náà làrọ́ ọmọdọ́mọ wọn bá ń lẹ̀. Gbogbo ibi tá a ti ń correct wọn, làrọ́ ọmọdọ́mọ wọn bá ń lẹ̀. Wọ́n mọ̀ wípé irọ́ ni wọ́n ń pa. Wọ́n kàn fẹ́ dojú ìtàn rú ni, wọ́n kàn fẹ́ dojú ìtàn délẹ̀ ni, wọ́n kàn fẹ́ bàtàn jẹ́ ni, wọ́n kàn fẹ́ bàlú jẹ́ ni, wọ́n kàn fẹ́ dá wàhálà lẹ̀ ni. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò bá a wí tòní tọ̀lá kẹ́ni mọ́ni òtò nítorí ẹ̀kọ́ jáwọ́. Ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́sẹ́ tí ó ṣòfin àjẹ́. Bá a bá wí fún wọn bí wọn ò bá gbọ́, tá a sọ̀rọ̀ fún wọn tí wọn ò gbà, àwí ìfẹ́ àfọ̀ gbà, ìka àbámọ̀ ni ó kìbọ̀ nígbẹ̀yìn, torí pé ní kọ̀pẹ́kọ̀pẹ́ wọn ò ní jẹ́ kálàfin ó níyì mọ́, wọn ò ní jẹ́ kọ́yọ̀ ó níyì mọ́. A máa erase wọn kúrò nínú ìtàn. Kì í ṣe pé wọn kúrò nínú ìtàn bẹ́ẹ̀ yẹn o, a erase respect ta ní fọ́yọ̀ if care is not taken. Bọ́yọ̀ bá sì dúró lórí pé àwọn ò ní gbà fún Ilé-Ifẹ̀, wọ́n bá dúró lórí pé Aláàfin ò ní gbà fọ́ Ọ̀ọ̀ni òjò bá.
Mo nígbàgbọ́ pé ẹ gbọ́ bí Awíkòkó ṣe ń yànnàná àwọn ọ̀rọ̀ ọ̀hún.
Nípa bí àwọn ọmọ Ọ̀yọ́ kan ṣe jáde tí wọ́n sọ wípé Ọọ̀ni àti pẹ̀lú pé Oòduà kì í ṣe ọmọ bíbí Yorùbá, àti pẹ̀lú pé àtúnrìnwá òun náà ni Oòduà. Òun náà l'Awíkókó ti wá jáde kí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Awíkókó mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún. Mo nígbàgbọ́ wípé ẹ ti mú ìdí kan tàbí méjì nínú tí Awíkókó sọ náà, ẹ ti gbá mú. Ẹ wá tún gbọ́ nípa bí wọ́n ṣe ṣàlàyé wípé ìdí tí Aláàfin ò fi ládé òun náà ni wípé àwọn òyìnbó amúnisìn òun náà ni wọ́n gba adé Aláàfin lọ. Níbi tí Awíkókó ti sọ wípé adé tí ẹni wọ́n gbà ló ń gbà náà tẹ pè ládé idẹ, níbo náà ti rí góòlù tí wọ́n fi hún, àti pẹ̀lú pé alágbẹ̀dẹ ìwò náà ló hùn, àwọn òyìnbó aláwọ̀ funfun wo náà nàgbà kìíní ọ̀hún lọ. Nígbà wọ́n pé ẹ ti rí ìdí kan tàbí méjì mú inú nǹkan tí Awíkókó sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Tó bá jẹ́ pé àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbẹ̀tìjọ́ lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ wá mú gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já ṣe àìtò ọ̀hún, ẹ já pè kálẹ̀. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí ni o. Búburú kan ò ní ṣe wá, kò ní ṣe yín. Ire o, ire kàbìtì.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.